Lọ́jọ́ ìbàfẹ́ni tó ní agbára. Èmi ni ọmọ má ṣe bẹ̀rù gbòǹgbò lílé Jésè. Kábíyèsí ẹ o. Mo kí gbogbo ẹ̀yin yèyé tó fi òótọ́ tó fi ṣe. Mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ tó fi ṣe, torí pé ẹ̀yin lẹ di ilé ayé mú tí ẹ ò jẹ́ kí ilé ayé kó dorí kodò. Mo ṣe dànsákì yín. Ẹ̀rí topic tí mo lò láàárọ̀ yìí, ó ní mẹ́ta lọ̀kan òun ní ilé ayé. Ẹ máa rí awuyewuye tó ń lọ lọ́tùn tó ń lọ lósì lọ́wọ́lọ́wọ́. Ìjà ẹ̀sìn here and there. Ìjà ẹ̀sìn lọ́tùn lósì. Kí ló ń fà á? Kí ló yẹ kó le tó bẹ́ẹ̀? Kí ló ń fa ìjà ẹ̀sìn? Kí ló ń bíjà ẹ̀sìn? Níbo ni ariwo ìjà ẹ̀sìn, níbo ló ti ń bọ̀? Mo fẹ́ kọ́rọ̀ yìí kó dé ọ̀dọ̀ àwọn àfáà wa nílùú Ìlọrin. Mo fẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo ọmọlẹ́yìn Jésù jákèjádò àgbáyé pátápátá. Ìbéèrè díẹ̀ ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wa láàárọ̀ yìí. Ìbéèrè náà ni wípé, ǹjẹ́ ẹ mọ̀ wípé mẹ́ta lọ̀kan tí ayé ń pariwo, particularly tí Christianity tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò sẹ́ni tó yé. Àwọn tí mẹ́ta lọ̀kan yé, ìrìnàjò mẹ́ta lọ̀kan, àwọn tó yé wọn ò pọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Àwọn tí ìrìnàjò mẹ́ta lọ̀kan yé wọn ò pọ̀. Ẹ jẹ́ wọn bóyá màá rí kíní ń bomi. Torí téèyàn ò bá check ẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn kàn máa ṣiṣẹ́ lọ. Ó wà ńbẹ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa mẹ́ta lọ̀kan, tá a bá ń sọ̀rọ̀ nípa mẹ́ta lọ̀kan, mẹ́ta lọ̀kan túmọ̀ sí Ọlọ́run àwọn bàbá, àwọn bàbá ńlá wa. That is number one. Ṣé rí Ọlọ́run àwọn bàbá ńlá yẹn, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ọlọ́run àwọn bàbá ńlá tó ń sọ, àwọn bàbá ńlá Abrahamu ni o. Ẹ dẹ̀ mọ ẹ̀sìn táwọn bàbá ńlá Abrahamu ń sìn. Ẹ mọ ẹ̀sìn tí àwọn bàbá ńlá Abrahamu tí wọ́n ń sìn. Níbi tí Abrahamu ti jáde, ẹ mọ ẹ̀sìn tí wọ́n ń sìn níbẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa Ọlọ́run ọmọ, Ọlọ́run ọmọ tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó ní í ṣe pẹ̀lú gbogbo ìrìn àjò Kristi. Mò ń sọ fún wa pé ìrìn àjò Kristi ó yàtọ̀, kì í ṣe ìrìn àjò kan náà pẹ̀lú Jésù. A bí Jésù ni. Ẹ ò gbọ́ mi, a bí Jésù ni. Èèyàn kan ò lè bí Kristi o, kò yí ọ̀pọ̀lọpọ̀ ni. Orúkọ ńlá ni Kristi. Ìrìn àjò Kristi yẹn ni ìrìn àjò Ọlọ́run ọmọ. Ó di méjì. Tó bá tásìkò tá a máa sọ̀rọ̀ débẹ̀, a máa sọ. Tó bá sọ pé Ọlọ́run bàbá, àwọn oníṣẹ̀ṣe ló ń bá wí. Tó bá sọ pé Ọlọ́run ọmọ, àwọn Kìrìsìtẹ́nì ló ń bá wí. Tó bá sọ pé Ọlọ́run ẹ̀mí mímọ́, ìyẹn ní ẹ̀sìn àwọn tí ẹ̀mí tó ń kọ̀ǹtrólù ọjọ́, ẹ̀mí tó ń kọ̀ǹtrólù òṣùpá, ẹ̀mí ìmọ́lẹ̀ tó ń kọ̀ǹtrólù àwọn ìràwọ̀, àwọn tí ẹ̀mí yẹn ń darí, àwọn ni Ọlọ́run ẹ̀mí mímọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Tẹ́ ò bá mọ̀, kẹ́ tètè lọ máa mọ̀ lénìí. Bóyá o fèdè fọ́ o, o sọ kéwú o, o sọ mùndáyò, kérúbù káre, mo láìkí kérúbù gan. Wọ́n practice ẹ̀mí mímọ́ yẹn dáàsọ àti fi jẹ́ pé àwọn ìka èṣù yẹn, àwọn àṣìtánì ẹ̀dá yẹn, wọ́n rọ́ wọnú kérúbù gan láti dórí kérúbù kodò. Kérúbù gangan ló practice èdè ẹ̀mí jù. Ibẹ̀ gangan ni ìmọ́lẹ̀ ẹ̀sìn ìmọ́lẹ̀ tá à ń sọ, ibẹ̀ ló wà. Wọ́n rùkúrù ni, wọ́n forí balẹ̀ ni, wọ́n lo tẹ̀síbíù ni, wọ́n lo orúkọ màlẹ́kà ni, wọ́n lo orúkọ ewé àti egbò ni. Mẹ́tẹ̀ẹ̀ta ló wà nínú kérúbù. Ó tán rẹ̀ jẹ́.
Ẹ jọ̀ọ́, kí anybody má tí ì pè mí báyìí. Ẹ má tí ì pè báyìí. Ẹ jẹ́ n parí program tí mò ń ṣe. Ṣe rí, bóyá màá tún padà jáde lórí program yìí. Tá bá ń mo tún sọ fún yín o. Gbogbo ọmọ Yorùbá ni mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ni mo fi ń ránṣẹ́ sí. Gbogbo ọmọ Yorùbá ni mo ránṣẹ́ ọ̀rọ̀ yìí sí. Ohun àyín tẹ̀ ń pè wọlé nírú time báyìí, ẹ kàn fẹ́ jẹ́ kó flag program yìí ni. Àwọn fake engineer wọ́n ń ṣe tara wọn, wọ́n ń jí program mi, wọ́n ń gbé lọ sórí Facebook, àmì wọ́n ń gbé lọ sí, wọ́n fi lọ ń create oríṣiríṣi lórí YouTube. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe yẹn náà ló máa pa wọ́n. Àwọn kémi ò kì í ṣe pé, but tí bá ti sọ ó ti dàṣẹ. Wọn ò ní, ẹ ò ní rí bíbá já. Bẹ́ẹ̀ gbéṣẹ́ mi lọ TikTok tí mi ò mọ̀ ń pa ẹ̀. Tẹ́ gbéṣẹ́ mi lọ sí Instagram tí mi ò mọ̀ ń pa ẹ̀. Tẹ́ gbéṣẹ́ mi lọ sí YouTube, ẹ ní sinmi, ẹ ní jèèyàn. So ẹ̀yin follower náà, ẹ jọ, ẹ̀yin viewers, ẹ̀yin fans, ẹ má pè ní irú time báyìí. Ẹ má gba àwọn oníṣẹ́ burúkú yẹn láyè láti ṣiṣẹ́. So bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, Ọlọ́run ò rán anybody, Jésù ò rán anybody láti lọ gbèjà òun. Ànábì Muhammadu sálàlẹ́ wọ̀sálà, ṣé mo gbà á? Kò rán anybody láti lọ gbèjà òun o. Ọlọ́run àwọn oníṣẹ̀ṣe kò rán anybody láti lọ gbèjà òun o. Ṣé ní gbogbo àwọn tó ń jàjà ẹ̀sìn, ó bú bàbá mi, ó bú ìyá mi, ó dá lóòótọ́. Kò sẹ́ni tó máa bú bàbá àtìyá ẹ̀ tí ò ní dùn. Ṣùgbọ́n how are we sure wípé bàbá ẹ̀ tó ń jà fún, ìyá ẹ̀ tó ló ń jà fún, tó ń bú yẹn gangan, ṣó dá ẹ mọ̀? Ṣó dá ẹ mọ̀? Torí mẹ́ta lọ̀kan láyé o. But àwọn kan ti gbé òṣèlú wọnú ìrìn àjò yìí. Òṣèlú tó gbé wọnú ìrìn àjò yìí, ó ní pé kí gbogbo ọmọ Yorùbá kó ṣà máa bára wọn jà. Tó bá ti lè máa bára wọn jà, wọn ò ní mójútó ara wọn mọ́. Wọ́n á gbàgbé orírun wọn, wọ́n á gbàgbé oríkì ilé wọn, wọ́n á gbàgbé agboolé wọn, wọ́n á gbé agboolé wọn tà. Wọn ò ní rírun mọ́, wọn ò ní nílé mọ́, wọn ò ní lé ọ̀nà mọ́. Wọ́n á lè máa bọ̀ ní ìlú àwọn Àràbù, wọ́n á máa bọ̀ nílùú òyìnbó láti wá máa ṣerú. Wọ́n á kọ́ wọn lédè tọ̀hún, wọ́n á dọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àfáà wa, mo fàsìkò yìí bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ jẹ́ kó níṣẹ̀ṣe máa ṣe tiwọn láì ṣe pé wọ́n yẹ bá wọn jà. Because most of this ìjà lọ́tùn lósì kò fi ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn balẹ̀ gan láti gbádùn social media mọ́. Ìgbà tó yẹ kẹ́ ẹ fi teach àwọn èèyàn nílànà Ọlọ́run yín, ìjà lẹ fi ń jà. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe, ìgbà tó yẹ kẹ́ ẹ fi treat àwọn èèyàn, irú èèyàn wo lọ Bàtálá jẹ́? Kí ló dé tí Ọbàtálá kì í mẹ́mu? Kí ló dé tí ìran Ọbàtálá ń sáfẹ́ mu? Irú èèyàn wo lọ̀ṣun? Irú èèyàn wo ni, ta ló kọ́kọ́ jáwé, ta ló kọ́kọ́ wagbò? Báwo la ṣe lè lo ewé àti egbò láti fi ranra wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá? Kí ni ìṣẹ̀ṣe? Gbogbo nǹkan tó yẹ ká fi dára wa lẹ́kọ̀ọ́. Èmi lọ̀gá. Ẹni tí mo gbà fún ni bàbá yín. Ẹni tí mo gbà fún ni ìyá yín. Ẹni tí èmi gbà fún ju bàbá yín lọ. Ẹni tí èmi gbà, ẹ wo bí àwọn kinní yẹn ṣe ń da everybody, tó ń dà wọ́n ríboríbo. Ẹ̀bùn mẹ́ta ni wọ́n fún Jésù níjọ́ tá a bí Jésù. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn burúkú o. Àwọn ẹ má tẹ̀lé àwọn tí wọ́n ń sọ wípé òrìṣà kan lòrìṣà là, ohun wọn kọ́ sọ bẹ́ẹ̀ ni o. Tẹ́ ò bá mọ̀, ẹ lọ wádìí àwọn wo gangan ni awòràwọ̀. Ẹ lọ gbọ́ orin yẹn, àwọn Christianity ló máa ń sábà kọ. Àwọn olùṣọ́ àgùntàn wọ́n ń ṣọ́ ẹran wọn, ìmọ́lẹ̀ yí wọn ká. Wọ́n ní kí ló dé o, àṣé olùgbàlà lábí. Olùgbàlà wa káàbọ̀, ó ti dé o, káàbọ̀, Emmanuel o, káàbọ̀.
You don't understand yet. We are in the era of revelation. So with revelation, everything will be made manifest. Everything will come into the opening. Ẹnìkan ò ní lè fi ẹnìkan ṣe awúrúmọ jẹ mọ́, ẹnìkan ò ní lè tẹrí ẹnìkan ba, ẹnìkan ò ní lè tan ẹnìkan jẹ mọ́. Time yẹn lélẹ̀. So àwọn tára wa ń tapá, wọn ò lè rí èèyàn tán jẹ mọ́ yẹn, wọ́n máa máa jà lọ́tún, wọ́n máa máa jà lọ́sì. Ẹ má bá wọn dá sí i. Mò ń fi àsìkò yìí rọ bàbá wa. Ẹ̀yin tẹ́ bá mọ contact bàbá Akéwùgbà Jésù, I mean Akéwùgbà Gold, sorry, mo rántí ìyá Akéwùgbà Jésù, bàbá Akéwùgbà Gold. Àsìkò tó yẹ kí n lọ rí wọn last time, mò ń plan ẹ̀ lọ́wọ́ làwọn ará gbígbé tí wọ́n dé, ṣùgbọ́n adúpẹ́ pa ṣẹ́gun, Ọlọ́run borí. Láti ìgbà yẹn mi ò get nọ́mbà mi, nọ́mbà wọn tó wà lórí fóònù mi, mo lose ẹ̀. Mo ń fàsìkò yìí, bàbá yẹn nímọ́lẹ̀. Then ẹ̀yin tẹ́ ẹ ní contact bàbá yìí, bàbá Lágbàjì, bàbá Lágbàjì, èmi ń fi àsìkò yìí rọ̀ yín, ẹ má jẹ́ kó tì yín ṣubú. Bàbá Lágbàjì, mo máa fi ọjọ́ 3, mo máa fi wá sórí social media láti fi wá àwọn mẹ́ta yìí: bàbá Lágbàjì, bàbá Kéwúgba Gold. Mo mọ bí mo ṣe lè rí bàbá Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́. Mi kàn mọ̀gbà tó máa fún mi ní nọ́mbà tiwọn láti wá wọn wá ni. Ṣe rí àwọn èèyàn kan wà láàárín wa, wọ́n mọ ọ̀tún, wọ́n mọ òsì. Politics, òṣèlú inú ẹ̀sìn, òun ni ò fún wọn láàyè láti jíṣẹ́ bọ́lọ̀ ń ṣe fẹ́ kó jẹ. Èmi ń sọ kinní kan wípé bàbá Kéwúgba Gold, tèmi àti wọn bá sọ̀rọ̀, tá a bá fi ọ̀rọ̀ síbi tó yẹ ká fọ̀rọ̀ sí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, kíní ìyá dínkù díẹ̀ lọ́lá ẹ̀yìn kan tọ́lọ́run fà yín lé lọ́wọ́. Ohun tí wọ́n fẹ́ ṣe láti fi da òṣèlú, láti fi fòṣèlú ba ìlú jẹ́, láti fi fòṣèlú dorí ayé kodò, láti fi fọ́ Nàìjíríà yamayama nípasẹ̀ ẹ̀sìn, a máa fi sí abẹ́ àpáta. Bẹ́ẹ̀ ni, kí ni ká ti gbọ́? Àwa tá a là ń jagun ẹ̀sìn, àwa tá a là ń gbèjà ẹ̀sìn, àwa tá a là ń jẹ́ ọmọ Elédùmarè, àwa tá a là jẹ́ ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, ká máa sọ pé olórí ẹ̀sìn àwọn kan jí pátá, ó jí pátá pupa, ó jìyà kú ni, ó mu tí yóò kú ni. Òótọ́ ni wípé àwọn kan, irú àwọn bàbá Kádìpù yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ máa bó níṣẹ̀ṣe. But ẹ má jẹ́ ká foró yárò. Ọlọ́run tó gbà fún yín nínú ìṣẹ̀ṣe tó fi di pé ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀ sí ní, ẹnìkan ò lè gbé ìṣẹ̀ṣe dìde, ta ló tó bẹ́ẹ̀? Ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá. Mi ò sọ ẹ̀sìn ìmọ́lẹ̀ ilẹ̀ Lárúbáwá o, mi ò sọ ẹ̀sìn ìmọ́lẹ̀ ilẹ̀ Júù o, ẹ̀sìn ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹnìkan á lóun fẹ́ gbé dìde, mo ló fẹ́ gbé gbà á. Ẹrù tó wúwo, ẹrù téèyàn ń wò ńlẹ̀ lásán tẹ́rù ń ba ẹni tó fẹ́ gbé tó bú sẹ́kún, ó ń lẹ̀sìn ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Etí lásán lẹ́kàn lè máa rí, tẹ́ bá wọnú tán ẹ mọ̀ pé nǹkan tó kẹnu ni. Àwọn tó sá dànù, tó sá lọ, wọn ò déédéé sá lọ. Ṣùgbọ́n a dúpẹ́ fún ìmọ́lẹ̀ àtòrí ọ̀fẹ́ tọ́lọ́run ti dá padà. Mo wá ń fàsìkò yìí bẹ̀ wá, particularly nínú ìṣẹ̀ṣe, mo ń fàsìkò yìí bẹ̀ wá. Èmi mọ̀ wípé ìṣẹ̀ṣe rí, àwa kan mọ̀ wípé ìṣẹ̀ṣe rí. Mi ò dẹ̀ lè tanra mi jẹ. Mo mọ bá a ti bí mi, mo mọ tá a torí ẹ̀ bí mi, mo mọ tí mo develop ara mi fún, mo mọ nǹkan tí mo lọ suffer fún for more than 20 years, mo mọ nǹkan tí mo fara ṣe. O ò lè convert mi sínú ẹ̀sìn mi, ò lè convert ẹ sínú ẹ̀sìn mi, ṣùgbọ́n tó bá jó lóòótọ́, àádìjọ rìn. Gbogbo ìjà ẹ̀sìn, gbogbo ìjà ẹ̀sìn, gbogbo ìjà ẹ̀sìn kò síbi tó ń gbé wa lọ o. Torí mẹ́ta nílé ayé o. Kí ló dé tí wọ́n lọ fún Jésù ní nǹkan mẹ́ta níjọ́ tá a bí Jésù? Kí ló dé tó fi jẹ́ pé àwọn àgbààgbà mẹ́ta ló lọ? Àwọn wo ni àwọn amòye mẹ́ta yẹn? Irú ẹ̀sìn wo lẹ̀sìn wọn? Ẹ̀sìn wọn lórúkọ o, wọn lórúkọ.
Ìwọ tó o bá ti mọ ẹ̀sìn táwọn amòye mẹ́ta yẹn ń sìn, ò ní bú àwọn Muslim láyéláyé, ò ní bú wọn. Kò jẹ́ Christian jù bẹ́ẹ̀ lọ, ò ní bú wọn, torí àwọn ló ràn Jésù lọ́wọ́. Ọ̀tọ̀ láyé Kristi á bí nípasẹ̀ obìnrin la fi ń pè ní Jésù. Obìnrin ò bí Kristi o, wọ́n máa ń ṣiṣẹ́ tọ̀ Kristi ni o. Mo máa ń sọ fún yín, babaláwo tèmi ní Kristi, àwọn àáfàá tèmi ní Kristi. Kò yé yín, tó bá tásìkò máa láyé yín. Mẹ́ta lẹ̀sìn. Àwọn kan lè ní Rosicrucian, àwọn kan lè ní Hare Krishna, àwọn kan lè ní Kanka, àwọn kan lè nǹkan tó bá wùn yẹn dárúkọ. Gbogbo tẹ́ ń dárúkọ yẹn, inú ìṣẹ̀ṣe ló wà. Ìṣẹ̀ṣe àwọn ìlú kan ni, ìṣẹ̀ṣe àwọn ẹ̀dá kan ni, ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe ló bá dé. Ẹ dárúkọ voodoo, ẹ dárúkọ ẹ̀sìn yẹn. Tẹ́ ẹ bá ba ní abẹ́ ìṣẹ̀ṣe, ẹ bá lábẹ́ Islam. Tẹ́ ẹ bá bá lábẹ́ Islam, ẹ bá lábẹ́ Christianity. Mẹ́ta ni, ẹ ò lè kò sí bẹ́ẹ̀, ẹ kàn máa dàlúrú, ẹ kàn máa para yín lára ni, ẹ ò lè pa kankan rẹ́ láàrin gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Christianity is a way in God. Islam is also a way in the path of God. Ìṣẹ̀ṣe is also a way in the path of God. Anybody standing against any of the three individual religions, anybody standing against any of the three different religions, they are devil, they are satanic, they are political. Yes. Do your own and let others do their own. Olórí burúkú ni àwọn gbogbo àwọn tó máa ń bú oníṣẹ̀ṣe yẹn. Olórí burúkú ni gbogbo àwọn tó máa ń bú Christianity. Olórí burúkú ni gbogbo àwọn tó máa ń bú Islam. Wọn ò fẹ́ kí ilé ayé rójútùú. Oníjẹkújẹ ni wọn, olè ni wọn. Kò dẹ̀ sẹ́ni tí ò lè bú tiẹ̀ lára o, tó yẹ pé tó bá wá ìbú tiẹ̀ jáde báyìí, kò ní fẹ́ wá sórí social media wá sọ̀rọ̀ tó ń sọ mọ́. Then ó yẹ kí ẹ bá wa bá bàbá yẹn sọ̀rọ̀, ọba olúwo yẹn, ọba olúwo yẹn, ọba olúwo. Àwa kan láìkí ń ṣùgbọ́n ẹ ò ṣe dáadáa. Kí làbọ̀rọ̀ máa bú àwọn oníṣẹ̀ṣe? Èyí tẹ́ ẹ fà nínú ọ̀rọ̀ yìí kò kéré. Èyí tẹ́ ẹ dálẹ̀ nínú ọ̀rọ̀ báwọn oníṣẹ̀ṣe ṣe yarí, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé ànábì Muhammadu jí pátá pupa, wọ́n sin pẹ̀lú pátá pupa, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé ànábì Muhammadu jalè, ànábì Muhammadu ṣe kinní kan. Èyí tẹ́ ẹ fà nínú ẹ̀ kò kéré o. Ẹ ti fẹ́ máa sún bàbá mi yẹn sínú inú politics yìí sìn, bàbá yìí Shehu Farouk. Àwa dẹ̀ ti mọ bàbá yẹn ti pẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti mọ Shehu Farouk, ọ̀nà ti jìn. Bàbá ní kíjì pa kábíyèsí Ọlọ́run. Bàbá yẹn náà ti fẹ́ máa dá sí. Bàbá yẹn náà ti ní ó yá, ìwọ tó sọ pé ojú ànábì lọ, òòyà bọ́ta, kò sọ pé kinní kan. Èmi ò mọ̀ ń pa yẹn. Àtayébáyé la ti mọ̀ wípé kò possible ẹni tí ó bá ti kú kò ń ṣẹgbẹ́ ẹni tó wà láyé. So kẹ́nìkan kan máa jam talk, a ti mọ̀ pé àsọdùn nìyẹn. Kó jẹ́ ọmọ ẹ tó bí nínú ẹ ló kú, ó ti jù ẹ lọ, ó fi kú. Ẹ ń gbọ́ ni wọ́n ní ikú làgbà. Báwo lẹ ṣe máa sọ pé ẹni tí ó ti kú, ẹni tó wà láyé jùlọ, ṣe fẹ́ pa ẹni yẹn ni torí pé nǹkan tí ẹ gbé dání? Ògúnlákayé wá ti tiẹ̀, ó wá ṣe tiẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ ó wá ti tiẹ̀, ó ṣe tiẹ̀. Ọbalúayé ó wá ti tiẹ̀, ó ṣe tiẹ̀, ó lọ. Ṣàngó Àràmọ̀kà ó wálé ayé, ó ṣe ti tiẹ̀, ó lọ. Sẹ́yìn ò mọ̀ wípé kánípẹ̀lẹ̀ Yorùbá ni ànábì Muhammadu wà ní sàlàlẹ́ wàsálà, ẹ mọ̀ pé òòṣà kan ní lẹ́nìí. Torí pé Yorùbá á pé nínú culture, òun ló fà á tẹ́ fi sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹlẹ́bọ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní fọ́tò ìyá yín, fọ́tò bàbá yín tó ti lọ, fọ́tò ìyá ìyá yín, fọ́tò ìyá ìyá yín tó ti lọ nínú ilé, olórìṣà lẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń celebrate, tẹ́ ń ṣe birthday, tẹ́ ń pẹ́dìyẹ, tẹ́ ń pẹran, tẹ́ ń ní káwọn èèyàn wá jẹ, ẹ ti ṣe sàárà, ẹlẹ́bọ lẹ́yìn náà. Bóyá ẹ ò mọ̀. Kí la fẹ́ gain nínú ká máa bà tẹnìkan jẹ́? Ó ti common jù nílẹ̀ Yorùbá. Nǹkan kan lẹ́ ò dẹ̀ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ànábì kan ṣe, ànábì kan jágbàdo jẹ, ànábì kan jí pátá pupa, ànábì kan bọ́mọ ọdún 6 sùn, ó bọ́mọ ọdún 7 sùn, ó bọ́mọ ọdún 9 sùn, tẹ́ wá fẹ́ dalé ayé rú torí ọ̀rọ̀ ẹ̀sìn, torí òṣèlú, torí owó, torí ipò, torí kọ́lì mọ̀ pẹ́yìn náà mọ̀rọ̀ sọ, torí kárí mi. Ẹ máa jíyìn níjọ́ tó bá kù ẹ̀yin nìkan nínú kòtò tí ò ní sí anybody mọ́, kò ní sí follower, kò ní sí fans, kò ní sí lover, kò ní sí admirer, kò ní sí ìyàwó, kò ní sí bàbá, kò ní sọmọ kéwú, kò ní sọmọ ọjọ́. Ẹlòmíà kábàámọ̀. Wọ́n á ní ṣé wọ́n ló sọ wà ní wọ́kọ́. Ah, èmi ò lè bá wọn bú Islam o. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ ń sọ nípa Ìlọrin, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe fún wọn ní Ìlọrin o. Èmi ò lè bá wọn bú Ìlọrin o. Èmi ń wọ̀ Ìlọrin, mò ń jáde o. Anytime tí n bá rí i pé mo ní láti wọ̀ Ìlọrin, mò ń lọ nìyẹn o. Kò sílùú tẹ́ máa dé tẹ̀ ní rí àwọn onífìtínà ẹ̀dá. Bùkà máa capitalize ẹ̀ pé ibìkan ló wà yẹn, èmi ò believe nú ẹ̀. Àáfàá ríbi dé sí níjọ́ tí mo lọ Ìlọrin, wọ́n jáde sí mi. Nfa mi ò believe ẹ̀. The man came to me, odidi àáfàá ríbi dé sí. He show love. Anybody ò fún mi lówó, tàbá lẹni fún mi lówó màá sọ o. Bọ̀tò owó kọ́ la bá lọ, bọ̀ mo dúpẹ́ pé wọ́n jẹ́ kójú tì mí. Nǹkan tí mo bá lọ ó ṣeé ṣe. Ẹ bá ń fi ta lọ lọ́hùn lẹ̀ la bá lọ. Èmi lọ bẹ̀bẹ̀ ní, mi ò lóògùn, mi ò lágbára kan tí mo lè sàwájú àwọn kìnìún. Àwọn kìnìún làwọn yẹn o, big lion ni wọ́n. Tó bá lóògùn, ẹgbẹ́ nǹkan ẹ sílé, má lọ dábàá kó fẹ́ lóògùn wájú wọn. Àánú ni mo rí gbà lọ́dọ̀ wọn. Ògo Ìlọrin for life, mama mama kí n. Oníkálukú bo tiẹ̀ pamọ́ ni. Tó bá ti di pé ọ̀rọ̀ àbòsí dé, oníkálukú á fi tiẹ̀ pamọ́, wọ́n máa rí tẹni ẹlẹ́ni. Ìwọ tó o bá ti ń lo àbẹ́là, tó o bá ti ń lo ẹyin, tó o bá ti ń lo omi, tó o bá ti ń lo òróró, tó o bá ti ń lo àgbọn, tó o bá ti ń lo àdí àgbọn, tó o bá ti ń lo ọ̀ǹtú, tó o bá ti ní nǹkan kan tó o ṣáà ń ṣe tó ti wà a little bit diabolical, tó ti wà systematic, o ti practice African science. O ò ní right àti bú ẹnikẹ́ni mọ́, fèsì títí ẹ. Ẹ pa náà ògbóyin fún. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo fi ìyọ́nú Ọlọ́run, mo fi bẹ̀ gbogbo wa.
Kò sí bá ṣe fẹ́ ṣe tí a máa wà nínú ayé yìí tí a ò ní ṣẹ́ra wa. Ẹ̀bẹ̀ tí mo kàn lè bẹ̀ wá ni pé ẹ jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀, ẹ jẹ́ kó ní kálukú fèsì ti tiẹ̀. Kò sí nǹkan tá fẹ́ gain, kò sí nǹkan kan tá fẹ́ gain. Orúkọ burúkú ló máa sọ ni, orúkọ burúkú ló máa ń sọ ni tó bá ti di pé èèyàn ń jà kiri láàrin ṣe nǹkan mú ẹni. Finally, ọ̀rọ̀ kékeré kan tí mo kàn fẹ́ sọ fún wa. A máa ń believe wípé tó bá ti sọ pé èèyàn kan jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wípé ẹni yẹn ó ti di saint, ó ti di perfect person, kò lè ní mistake. Ìdí nìyẹn tẹ́ fi máa ráwọn ẹlòmíì, ah, òrìṣà kan ẹ̀ ó mẹ́mu yó, kò yẹ kó máa tẹ̀lé ẹ̀, òrìṣà kan ó pọ̀ ọmọ jẹ, òjíṣẹ́ kan ẹ̀ ó jí pátá, ó jí pátá pupa, òjíṣẹ́ kan ó bọ́ ọmọ lọ́mọ sùn. Ṣẹ́rí anybody tó bá ti wá sínú ayé tá a wà yìí, ó ní limitation. Kò sẹ́ni tó lè dàbí Ọlọ́run. Tó bá ti jẹ́ pé limitation èèyàn ló fẹ́ máa wá, wọ́ fúnra ara ẹ̀ gangan, ò ní débi tó fẹ́ dé o, ó máa ṣubú ni o. Kò sí ẹni tó wà láyé yìí tó lè sọ pé òun dàbí Ọlọ́run. Gbogbo èèyàn tó wà láyé pátápátá ló ní àbùkù. Gbogbo ẹni tí a bá ti pasẹ̀ obìnrin bí, gbogbo ẹ̀dá tí obìnrin latan tó bí sáyé ló lábùkù. Ló fi jẹ́ pé a nídìí ara wa. Ẹ rí àwọn oníṣègùn yẹn, wọ́n máa ń ṣẹgbẹ́, wọ́n máa ń ṣèpàdé, torí pé kí ni ó máa ń tó àsìkò kan, ó máa ń rẹ ewé, á rẹ ewé sáà kan tí tágbègbè bòmíì á ṣiṣẹ́. Lọ́ fi máa ń lọ. Tó bá ti di pé ó rẹ iṣẹ́, ó ti lo iṣẹ́, ó ti lo iṣẹ́, iṣẹ́ yẹn ò píìkì dáadáa mọ́, á fi gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ̀, á wá lọ sọ́dọ̀ rẹ̀, á ní ó yá, kí ló nílé ìwọ náà jẹ́. Kò ń ṣe pé òun ò ní nǹkan kan, but ó ti rẹ iṣẹ́ tọ̀dọ̀ ẹ̀ fún ìdí kan àbí òmíì. Ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Kí ló máa mú kó rẹ iṣẹ́ lọ́wọ́ alágbára? Ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Jáwéjágbò, àáfà ńlá, wòlíì ńlá, Apostle Paul náà sọ̀rọ̀ ní Bíbélì, ó ní ẹ máa gbàdúrà fún wa. Kí ló mú kó sọ bẹ́ẹ̀? Àìmọye àwọn tí ò sọ bẹ́ẹ̀ tó ti kú kò jíjì dànù. Ẹlòmíràn ní, ah, ṣèbí pásítọ̀ ló pera ẹ̀, ah, ṣèbí àfáà ló pera ẹ̀, ah, ṣèbí ìyá ìṣẹ̀ṣe ló pera ẹ̀, ah, ṣèbí bàbá ìṣẹ̀ṣe ló pera ẹ̀, kí ló lọ ṣe lọ́sípítù? Bó o bá lọ sọ́sípítù, wàá para ẹ̀ dànù. It's not a crime to do check up. It's not a crime to seek for help. Ẹ wo àtìgbà tí mo ti lọ sí Ìlọrin, mò ń sọ bérebére, àwọn èèyàn péré ni, kì í ṣeré o. Mọ́tò mi tí mò ń gbé kiri, Liberty Jeep mi, orí Ìlọrin tí mo lọ tí mo bọ̀ ń gbà yẹn bí ẹ̀mẹ́fà kọ́ tó síta lọ́lọ́run sílẹ̀, orí ẹ̀ ló máa gorí odó sí. Bọ̀ mi ò pariwo, mi ò dẹ̀ bí anybody. Ẹ̀kún abẹ́ méjì tí mo sọ, àwọn kan kóra wọn jọ, wọ́n lọ fẹ́ ṣe. Ohun Olúwa tọ̀ mí wá pé wọ́n fẹ́ pa ẹ́ ni o, má dá wọn lóhùn, ṣọ́ ara ẹ pẹ̀lú wọn. Mi ò dẹ̀ lé wọn, mi ò sá fún wọn, mò ń wọ̀ọ̀chì wọn fúnra wọn lọ wá mọ́. Mo gbàdúrà fún ẹ, mọ́tò, ilé, ọmọ, aya tó ti fi dá ẹ mọ̀ fún kú, Ọlọ́run á pín yín níyà ni o. Ìgbà tó yà lèmi fúnra mi wá yẹra, mo á lọ yẹra mi wò, mo á lọ ṣàdúrà. Wọ́n ní wọ́n ti máàkì mọ́tò yẹn, gbogbo ọ̀nà tó máa ń gbà lọ ti dúró sí, lọ ti fi signal lẹ̀. Ìdí tá a ṣe gba mọ́tò yẹn láàyè nìyẹn láti sinmi. Wàá gbà mí tó bá ti tásìkò. That's why I didn't bother myself. Màá pàdé ẹlòmíì inú mọ́tò, á máa wò báyìí, màá kàn máa rẹ́rìn, kò ní lè sọ̀rọ̀ pé iṣẹ́ ìlàpò tí ẹ̀rí ẹlòmíì máa wò mí pé èmi ni. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, mi ò torí owó wá sórí social media.
Mo torí kí mo fẹ́ jíṣẹ́ wá, mo dẹ̀ torí kí mo fẹ́ ráwọn tèmi. Táwọn tèmi bá ti dé, àánú mi máa dé. Ẹni tí ẹlẹ́ni tí ò ní rí àbùkù ẹ, ẹni tí ẹlẹ́ni tí ò ní gbọ́ wọn sọ pé wọ́n wí pé, ẹni tí ẹlẹ́ni tó máa dúró tì ẹ́, tó máa sìn ẹ́ dèbùté àṣeyọrí. Abánirìnrìn àjò ògo wà. Tó bá jẹ́ pé a fẹ́ sáré owó ni, àwọn kan ti sa, wọ́n ti sa kú, àwa náà ti sa lásàpàjúdé bíi tàwọn kan. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí ẹ̀ nù? Gbogbo alámàlà la máa lówó lásìkò wa. Ẹja tẹpá mọ́ṣẹ́, ẹja báṣẹ́ débì kan náà. Mo kàn fẹ́ kẹ́ ẹ rántí gbogbo ẹ̀yin tí adìjọ lọ pàrọwà tàdìjọ bẹ̀bẹ̀ last kó tó di pé wọ́n fi ta lọ́rọ́rùn lẹ̀. Mo kàn fẹ́ sọ eléyìí fún wa. Ẹ rántí pé ibi téèyàn ò bá sí, Ọlọ́run wà ń bẹ̀ o. Ohun tá a sọ ni wípé kò ní sí nǹkan bí èébú mọ́, kò dẹ̀ ní sí nǹkan bí ìjà mọ́, kò ní sí ọ̀rọ̀ asọ̀ mọ́ lẹ́yìn tí wọ́n bá ti fi brọ́dà wa yẹn sílẹ̀ fún wa nígbà yẹn. Tó ṣe fi sílẹ̀ o. Ìdí tó ṣe fi sílẹ̀ nìyẹn o. Ṣé kò wá sọ̀rọ̀ asọ̀ mọ́? Ṣé kò wá sọ̀rọ̀ ìjà mọ́? Ṣé kò wá sí ọ̀rọ̀ àbòsí mọ́? Ẹ jẹ́ máa yẹnu ara wa wò. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ta fàsókè tẹ̀ ń yí dó borí, ọba ayé tí ò rí yín, tọ̀run ń wò yín. Ẹ ti mọ̀ wípé àwọn kan ti wà ń sìn, wọn kì í gbọ́, wọn kì í gbà ní wọ́n nínú ìṣẹ̀ṣe. Ẹ wá lọ máa bú oníṣẹ̀ṣe lórí social media. Ọ̀nà dà táwọn náà, àwọn oníṣẹ̀ṣe náà ò ní dìde mọ́ yín. Ẹ̀yin kan ti mọ̀ wípé kì í gbọ́ kì í gbà kan wà láàrin àwọn onísìlámù. Ẹ wá lọ sórí social media, ẹ lọ máa bú wọn. Ọ̀nà dà táwọn onísìlámù náà, àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Tó bá ti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ nìyẹn. Láfi ní ẹ má jẹ́ ọ bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀, ó lójú ẹni tó máa wò ó tán. Wèrè lẹ́lòmíì, abánidá má báni dúró ni. Ẹlòmíì abánidúró má báni dúró tán. Kó máa yí ẹ̀yin ọlọ́gbọ́n ayé. Ọ̀rọ̀ tó yẹ ká sọ ní abẹ́ ilé, tó yẹ ká sọ out of net. Lágbájá mo máa gbọ́ báyìí sí yín, lágbájá wọn máa sọ báyìí pa yín. Bọ́ọ̀ la ṣe fẹ́ parí ẹ̀? Ẹ̀ ní sọ, ẹ̀ ní parí ẹ̀. Ẹ̀ wá máa gbé lọ sórí social media láti bà ojú ẹni yẹn jẹ́, láti lè fẹ́ ẹni yẹn gba star. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé àníyàn yín nìyẹn, kò ní dáa fún yín. Ẹ má ìbànújẹ́ àti ẹkún àti ìkorò lẹ́ máa fi kó lórí social media nígbẹ̀yìn. Ọ̀rọ̀ tó lè ṣẹlẹ̀ tó lè jẹ́ pé kẹ́ pẹ́ra yín, kẹ́ yanjú, kẹ́ wára yín lọ. Mi ò délé bàbá Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ rí kí bàbá má gbé owó fún mi. Mo dẹ̀ ń tẹnu mọ́ kí mo fẹ́ rí bàbá yìí, mo fẹ́ rí bàbá yìí, jẹ́ ká lọ rí bàbá yìí. Gẹ́gẹ́ bí agbẹnusọ Àgbẹ̀kọ̀yà, jẹ́ ká lọ rí bàbá yìí. Ó ní ìdí tí mo fi ń sọ lórí afẹ́fẹ́. Mi ò tí ì dọ́dọ̀ bàbá kí ó gba góòlù bọ̀, mo mọ̀ pé mi ò ní débẹ̀ kí n má gba nǹkan lọ, màá gba nǹkan lọ. Màá gba tàdúrà, màá tún gba títí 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 tàpò. Ẹ̀ ó ṣùọ̀ fún mi débẹ̀ ni. Ọlọ́run rẹ̀ ní bà wọ́n láyé jẹ́. Ṣùgbọ́n mi ò tí ì lọ, ó mà ti tọ́dún kan tí mo ti ń fẹnu sọ pé mo fẹ́ lọ rí bàbá kí ó gba gold. Torí àwọn tá a bá ti pasẹ̀ ẹ̀mí darí, àwọn la mọ̀ lọ́mọ Ọlọ́run. So ọmọ Ọlọ́run wà nínú ìṣẹ̀ṣe, ọmọ àṣìtáàní náà wà ń bẹ̀. Ọmọ Ọlọ́run wà nínú Christianity, ọmọ àṣìtáàní wà ń bẹ̀. Ọmọ Ọlọ́run wà nínú Islam, àwọn ọmọ àṣìtáàní wà ń bẹ̀. Ìtóníkàlùkù bá jẹ́ ni kó ló máa fi hàn. Ìtóníkàlùkù bá jẹ́ dẹ̀ ni kó wárí. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ó ní nǹkan tí mo fẹ́ bá bàbá kí ó gba gold sọ. Ó ní nǹkan tí mo fẹ́ bá bàbá Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ sọ. Bàbá mi Arífánlájogún, tẹ bá rí program yìí, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Ó ní nǹkan tí mo fẹ́ bá bàbá Òkúta Gidi gan, mo sì nọ́rọ̀ tí mo fẹ́ bá wọn sọ. Òkúta Gidi tì sin ni mi ò sọ ti bàbá tó ti lọlé. Èmi máa ń rí ìṣípayá gan. Àwọn kan ò rí lọ́ ṣe ń bú àwa tá à ń rí, torí wọn ò gbàgbọ́ pé ó wà. Ọ̀tọ̀ ní nǹkan míì táwọn gbàgbọ́, mi ò dẹ̀ ráyè ti wọn. Ẹlẹ́nu ló lẹ́nu ẹ̀. Àyè pọ̀ gan, ṣẹ́nu ẹ̀ bó ṣe fẹ́.
Mo rìn pàdé arúgbó kan tó sọ fún mi pé orúkọ òun ni Àáfàá Búlálà. Òun ló kọ́ mi bó ṣe ń lu tẹ̀síbíù. Kì í ṣàfáà ayé kan ló kọ́ mi. Èdè tó dẹ̀ fi kọ́ mi yàtọ̀ sí èdè tẹ̀yìn ń lò. Ó níye tó ní kí n kà sọ́wọ́ ọ̀tún, ó níye tó ní kí n kà sọ́wọ́ òsì, ó níye ìgbà tó ní kí n kà, ó ní bó ṣe ní kí n kà, ó lórúkọ tó ní kí n máa pè lẹ́yẹ kankan. Kí la wá ń gbé tá à ń gbin? Ṣé yẹn ni kí wọ́n sọ pé kò sáwọn àáfàá tòótọ́ mọ́, àbáwọn àáfàá tó jẹ́ pé ẹ̀sìn wọn jókòó ní tòótọ́, kí wọ́n lọ máa wú gẹ̀ sí wọn? Mélòó wá lára mi? Àìnígbàgbọ́ ẹ̀dá òun ni bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀. Àìfàgbàfẹ́ nìkan kò jẹ́ káyé ogún. Ó dijọ́ tá a bá ronú pìwàdà kí ilé ayé tó rójú. Àfàìjẹ́ bẹ́ẹ̀, gbogbo oníṣẹ́ ibi ẹ ò ní sinmi. Kò jẹ́ bó ṣe jẹ́, orúkọ mi ò yí padà. Àpótí ẹ̀rí, ẹ̀rí ṣẹ́gun, ìtẹ̀síwájú gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá, ìbáṣe mùsùlùmí, ìbáṣe oníṣẹ̀ṣe, ìbáṣe Kìrìsìtẹ́nì, gbà fún mórí ni gbà fún gbàdà. Ẹ ṣeun, ó dìgbà kan náà.